Asiwaju Bola Tinubu is struggling to become president of Nigeria. There's nothing wrong with that. But we do not, because of him, collapse our struggle for the Yoruba nation. Just as we cannot ask him to collapse his own campaign for the Yoruba nation. So we have here two parallel lines in the same country, among the same people. What we who are, because this is an intellectually very strong movement, what we who are handling the Yoruba self-determination struggle must do is to be, as I said, thoughtful, competent, and proper in the way we handle matters. We don't believe we will be in Nigeria in 2023. And by the grace of God, we are not going to be in Nigeria in 2023. So we don't hurt our brother who wants to be president of Nigeria, and he must not try to hurt us. We won't try to hurt him. We have developed very sophisticated ways of getting messages to our youth across the Yoruba land. If they are going on a rally, they have a blueprint in their mind. If the police say, "Don't stand where you are standing, don't do your rally there," leave the place. The police are not our enemies. They are young men like us who are looking for jobs and who got the job of policemen. They have nothing against us and we have nothing against them. So don't ever fight the police. And you will never find Yoruba boys fighting the police or the military. We have educated our young people that much. So the same thing with our brethren who want to become one thing or other through election in Nigeria in 2023. The boys who want Yoruba self-determination movement will never hurt the campaign of this our kinsmen. So what we are asking for is that the campaigns of these our kinsmen must not attempt to hurt the Yoruba self-determination struggle. The two streams must flow freely. The two streams must flow freely and leave it to our people to decide.
Nígbà táwọn òyìnbó dé orílẹ̀-èdè Yorùbá, wọ́n bá ìṣèjọba wọn wa, àwọn ò tí ì ní, àwọn British ò tí ì ní formation Ọ̀yọ́ Kingdom, torí àwọn kan náà kọ́ wa ní division of labour, àwọn kan náà kọ́ wa ní human rights wa, àwọn kan náà kọ́ wa ní mode of justice wa, àwọn kan náà kọ́ wa bá a ṣe ń gba owó orí àbí bá a ṣe ń gba owó bodè. Aláàfin tí ń gba owó bodè káwọn òyìnbó tó dé, wọ́n gba owó lọ́wọ́ wọn gbà tán máa wọlé láti Benin Republic ní tí ó ti sí Benin Republic nígbà náà lọ́hùn ní Àjàṣe Kútọ́nù. Ṣùgbọ́n torí pé àwọn òyìnbó rí wa gẹ́gẹ́ bí ọba, ọ̀n wá fẹ́ gbé àṣẹ wa, wọn ò fẹ́ gbélé wa lọ́wọ́, náà ṣe dà wá pọ̀ mọ́ àwọn tí wọ́n máa rí lò, náà ṣe dà wá pọ̀ mọ́ Fúlàní. Ẹ sọ fún mi pé òfin kan náà la jọ ń lò ní Nàìjíríà. Rárá o, Yorùbá àti Fúlàní ò lo òfin kan náà Nàìjíríà o. Kì í ṣe pé àbá Fúlàní ṣe pọ̀ mọ́ o, kì í ṣe pé àbá Ìgbò ṣe pọ̀ mọ́ o, kì í ṣe pé àbá Tífì ṣe pọ̀ mọ́ o, rárá o. À ń sọ wípé Nàìjíríà yìí gangan la ṣe pọ̀ mọ́ pẹ̀lú ẹ̀, torí tá a bá dé orílẹ̀-èdè Yorùbá, Fúlàní ó jẹ́ ọ̀rẹ́ mi, Ìgbò ó jẹ́ ọ̀rẹ́ mi, Haúsá ó jẹ́ ọ̀rẹ́ mi, ṣùgbọ́n wọ́n ní oko ò ní jẹ́ ti bàbá tọmọ kó má làálàá.
kó má làálàá.
Ṣùgbọ́n bí àwọn ọmọ Yorùbá tá à ń sọ fún pé ẹ bá wa lọ, ẹ já kájọ ṣe kinní yìí, Yorùbá ẹ já lọ, tán ní kíná Amẹ́ríkà tẹ́ ń pè lẹ́nìí, kò ń ṣe àwọn òyìnbó tán wà ń bẹ̀ lẹ́nìí náà ní àwọn ọmọ onílùú wà ń bẹ̀ tí wọ́n ti jẹ wọ́n mọ́rùn, wọ́n ti jẹ wọ́n mọ́lù. Báwo náà ṣe ṣe wọ́n ṣe máa ń ṣe náà ṣe bẹ̀rẹ̀ fún wa yìí? Wọ́n á rán àwọn ọ̀ràn kan sí wọn láàrin, àwọn ọ̀ràn yẹn náà máa padà wá gbalẹ̀ wọn tó bá di lọ́la. So tán bá dẹ̀ fi lè gbalẹ̀ èèyàn, tán bá fi lè gbalẹ̀ ẹ̀yà kan, ẹ gbàgbé, orílẹ̀-èdè yẹn ti lọ. Ẹ má jẹ́ kí ọmọ Yorùbá ká ní lọ́kàn pé àwọn Òyìnbó wọ́n fẹ́ràn wa torí pé tẹ́ bá wo àgbáyé lónìí, tẹ́ bá wo Europe lénìí, àwọn tó ń develop àgbáyé, tó ń jẹ́ kí ayé dúró, ọmọ Yorùbá pọ̀ nínú wọn. Nínú technology ni o, nínú science ni o, nínú medicine ni o, nínú art ni o, nínú sport ni o. Ẹ wo gbogbo ohun tí mo kà kalẹ̀ yìí, ní gbogbo àgbáyé pátápátá, ẹ máa rí ọmọ Yorùbá tó ń ṣe àṣeyọrí ní Europe. Ṣé wá rí ẹ̀rù wa gangan ló ń bà wọ́n. Ẹ̀rù tó ń bà wọ́n yìí gangan, ẹ̀rù wa tó ń bà wá yìí gangan ni wípé wọ́n ti rí wa gẹ́gẹ́ bí ẹni tó lajú. Kí ló dé wá fa ni pé wọ́n rí wa gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ẹ fi ọmọ Yorùbá sínú ilé ẹ̀kọ́ kan náà pẹ̀lú àwọn ọmọ òyìnbó, kán jọ kọ́ wọn ní ẹ̀kọ́ kan náà, kán jọ fi ìmọ̀ kan, kán jọ fi kọ́ wọn, kán jọ fi èdè kan, kán jọ fi kọ́ wọn, ẹ rí wípé ọmọ Yorùbá ló máa ṣàṣeyọrí jù nínú ètò ẹ̀kọ́ yẹn. Yorùbá ni oúnjẹ tí Europe ń jẹ kú. Èmi ò sọ̀rọ̀ Nàìjíríà, torí pé gbogbo nǹkan tí Elédùmarè dá tí èèyàn fi ń jẹ́ number one lágbàáyé, kò sílùú tí Elédùmarè fún tó tó ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n torí pé àwọn òyìnbó rí wa gẹ́gẹ́ bí ọba, ọ̀n wá fẹ́ gbé àṣẹ wa, wọn ò fẹ́ gbélé wa lọ́wọ́, náà ṣe dà wá pọ̀ mọ́ àwọn tí wọ́n máa rí lò, náà ṣe dà wá pọ̀ mọ́ Fúlàní. Wọ́n dẹ̀ ti mọ̀ pé àwọn Fúlàní, ohun tí wọ́n bá ti sọ làwọn ọmọ wọn máa gbà. A wá sọ pé fún àpẹẹrẹ, ẹ sọ fún mi pé òfin kan náà la jọ ń lò ní Nàìjíríà. Rárá o, Yorùbá àti Fúlàní ò lo òfin kan náà Nàìjíríà o. Ó ní àwọn nǹkan tí ẹ gbúdọ̀ fi sára, bí ọ̀bẹ, bí àdá. Tọ́lọ́pàá bá ka mọ́ yín lọ́wọ́, wọ́n kọ́kọ́ gbé yín lọ sátìmọ́lé náà. Ṣùgbọ́n tẹ́ ẹ bá rí àwọn ọmọ Fúlàní, ẹ ní rí Fúlàní, ó jẹ́ bàbá ni o, ó jẹ́ ọmọ ni o, tẹ́ ẹ ní rí idà lọ́wọ́ ẹ̀ nínú ìlú Yorùbá, tọ́lọ́pàá ó sì mọ wò wọ́n, tán mọ̀ rìn lọ, tọ́lọ́pàá ò lè mú wọn. Ẹ wá sọ fún mi, ṣé òfin tó mú ẹlẹ́hà, ṣé kò yẹ, òfin tó mú eégún, ṣé kò yẹ kó mú ẹlẹ́hà ni? Ṣé bá sọ kan náà jọ ń dàbórí? Tẹ́ bá gbọ́ àpérò ọmọ Yorùbá nígbà tí Harold Smith ń sọ̀rọ̀, ó ní àwọn ti ṣètò yìí kalẹ̀. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ fún Yorùbá lẹ́nìí, wọ́n ti ṣe kalẹ̀ kó tó di pé a gba independent ní ká tó gba òmìnira rárá ni wọ́n ti ṣe ètò. Bí Fúlàní kàwé, bí ó kàwé, yóò ríṣẹ́. Tẹ́ bá lọ wo ministry ńsẹ̀yìn pé ẹ graduate, ẹ parí, ẹ ṣe àlọ́ òyìnbó ti ń lọ, àbọ̀ tí Yorùbá ti ń bọ̀ báyìí. Ẹ lọ Google Brazil ńsẹ̀yìn, wọ́n ti ń fi èdè Yorùbá kọ́ wọn ní school, kó àwọn ọmọ wọn nílé ẹ̀kọ́. Àwọn ìlú míì ní Benin Republic, tẹ́ bá dé Ghana, Ga ní ethnic kan ní Ghana, wọ́n ń sọ pé Ilé Ifẹ̀ làwọn ti wá. Wọ́n ń jẹ ọba Yorùbá ń bẹ̀ dọ́là, torí ọmọ Yorùbá ni wọ́n. Ṣùgbọ́n àwọn tí wọ́n pín wọn nígbà ẹ̀mọ̀ pé tẹ́lẹ̀ Yorùbá bá fẹ́ ṣe nǹkan, wọ́n ti tú wa ká, ṣùgbọ́n Elédùmarè ṣe tán tó fẹ́ kó wa jọ.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.